Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ mi. Alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa sa gbogbo agbára rẹ̀ àti ipá rẹ̀ láti ṣe ohun tó tọ́ nípa wíwá ojútùú sí ìṣòro àìsí owó tó ń kojú eré ìdárayá ní orílẹ̀‐èdè Nàìjíríà. John Enoh ló sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday àná nílùú Àbújá níbi ìpàdé kan pẹ̀lú àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ìdíje ilẹ̀ adúláwọ̀ African Games tí yóò máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 8 oṣù kẹta sí ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí. Níbẹ̀ ló ti ní ìṣòro àìsí owó yìí ló ti ń gbé igi dínà ìdàgbàsókè eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó mú kí wọ́n máa gbé ọkàn lé ìjọba fún owó ní gbogbo ìgbà. Èyí ló mú ṣe ìlérí láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro náà, bó tilẹ̀ jẹ́ pé ó lè gba àwọn ní àfikún ìgbésẹ̀ láti ṣe àtúnṣe sí òfin orílẹ̀-èdè yìí láti wá ojútùú sí ìṣòro náà. Agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu ni wọ́n ti fi ìwé pè wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti wá rọ́pò agbábọ́ọ̀lù Umar Sadiq, ẹni tí ó ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea ṣáájú ìdíje AFCON ní orílẹ̀-èdè Ivory Coast. Ṣáájú ni orúkọ agbábọ́ọ̀lù Paul Onuachu ti wà lára orúkọ àwọn agbábọ́ọ̀lù 40 tí wọ́n kọ́kọ́ fi léde fún ti ìdíje AFCON kí wọ́n tó gé kù sí 25 tí wọ́n yóò máa kó lọ síbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀‐èdè Ivory Coast. Bákan náà ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀‐èdè Nàìjíríà NFF ti sọ di mímọ̀ ní pé àwọn ti sọ di mímọ̀ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn ní pé ohun tí àwọn ń retí báyìí ní ìgbésẹ̀ ìfi òǹtẹ̀lù láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor níbi tí wọn yóò ti máa yọ̀ǹda agbábọ́ọ̀lù náà láti wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní títí di ìgbà náà àwọn yóò máa retí ìgbésẹ̀ náà kí àwọn tó fi orúkọ agbábọ́ọ̀lù náà ránṣẹ́ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF. Agbábọ́ọ̀lù Paul Onuachu, ẹni ọdún 31, ni ó pàdánù ìpele àṣekágbá fáínà ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2021. Bákan náà ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles nígbà tí wọ́n mú ipò kẹta níbi ìdíje ife ẹ̀yẹ AFCON tó wáyé lórílẹ̀-èdè Egypt. Bàbá ìyàwó tuntun tí Sadio Mane ṣẹ̀ gbé ní ìyàwó Ahmadu Tamba ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé Sadio Mane àti ọmọ rẹ̀ obìnrin Aisha Tamba kò fi ìgbà kan rìnrìn àjò ìfẹ́, ìyẹn dating, kí wọ́n tó ṣe ìgbéyàwó. Bí ẹ kò bá gbàgbé pé láìpẹ́ yìí ní Sadio Mane ṣe ètò ìgbéyàwó pẹ̀lú Aisha Tamba, ẹni ọdún 18, ní ìlànà mùsùlùmí ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀‐èdè Ivory Coast. Ahmadu Tamba, bàbá Aisha Tamba, ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé ọjọ́ kan ni òun àti ìyàwó rẹ̀ ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí Sadio Mane. Níbẹ̀ ni Sadio Mane ti rí ohun tó ṣe iyebíye lára ọmọ rẹ̀ Aisha, ohun tí mọ̀lẹ́bí Sadio Mane sì mọ iyì rẹ̀ púpọ̀ kí wọ́n tó ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí rẹ̀ fún ìgbésẹ̀ tó kàn, níbi tí wọ́n ti fi ẹnu kò lórí gbogbo ohun tí yóò máa wáyé nípa ti ohun tí wọ́n yóò máa fi ṣe ètò ìgbéyàwó náà. Lákòótán, bàbá Aisha ní àwọn kò fi ààyè gba ìrìn àjò dating torí nígbà náà Aisha ṣì wà ní ẹni ọdún 16, torí náà ni àwọn ṣe dúró fún ọjọ́ ètò ìgbéyàwó tí àwọn mú ṣáájú. Bákan náà ló ní Sadio Mane ló ní ìwà ìrẹ̀lẹ̀ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ bákan náà ni wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀, inú àwọn sì dùn sí ìgbésẹ̀ fífẹ́ ìyàwó yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti wẹ̀yán kànkàn Níbàámu bí wọ́n ṣe perégedé fún ìpele àṣekágbá fáínà ti ìdíje ife ẹ̀yẹ Spanish Super Cup ní ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia, lẹ́yìn tí wọ́n bo ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna ní alẹ́ àná pẹ̀lú àmì ayò 2-0. Bákan náà ni ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù Lamine Yamal fi ìtàn balẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni a ti rí agbábọ́ọ̀lù Robert Lewandowski tí ó kọ́kọ́ ṣíde góòlù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà, kí ọmọdékùnrin agbábọ́ọ̀lù Lamine Yamal tó fi ọba lé pẹ̀lú góòlù tirẹ̀ láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó parí sí àmì ayò 2-0 láti gba àyè sílẹ̀ ní ìpele àṣekágbá final ti ìdíje ife ẹ̀yẹ Spanish Super Cup tí yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ní ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia. Ní báyìí, ẹ̀kọ́ ti ṣojú mímu pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọn yóò máa kojú ara wọn ní ìpele àṣekágbá final ti ìdíje ife ẹ̀yẹ Spanish Super Cup tí yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ní ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àwọn ni wọ́n gba ife ẹ̀yẹ yìí gbẹ̀yìn. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti ń wòye láti ṣe àfikún agbábọ́ọ̀lù tuntun sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti ró ọwọ́ iwájú ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára. Eléyìí ló ṣe okùnfà bí wọ́n ṣe kọjú sí agbábọ́ọ̀lù látinú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford Ivan Toney àti agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen láti rà wọ́n wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà nínú oṣù yìí. Ìròyìn sọ di mímọ̀ pé òfin ṣíṣọ́ owó náà ló ti dá ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́ kọ́ láti máa ná kọjá àyè wọn lásìkò ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù nínú oṣù kínní yìí. Èyí ló mú wọn máa wá àwọn agbábọ́ọ̀lù tí iye owó wọn kò pọ̀ jù, àwọn agbábọ́ọ̀lù bíi Zirkzee látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bologna, ẹni ọdún 22, ẹni tí iye owó rẹ̀ jẹ́ mílíọ̀nù 50 euro. Bákan náà ló ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù náà. Zirkzee ló ti gbá góòlù 7 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bologna níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy Serie A, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ọdún 2021 látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 10 euro. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.